Yín náà àti gbogbo ẹ̀yin tẹ́ nígbàlẹ̀ lọ́wọ́, ẹgbẹ́ nígbàlẹ̀ yín lókè. Ẹ̀yin tẹ́ nígbàlẹ̀, ẹ̀yọ́ fìlà yín, ẹjọ́ rí fìlà yín lókè. Ẹ̀yin tẹ́ wà lórí pàbílíọ̀ mọ́ yẹn, ṣé ẹ̀gbọ́n mi ni? Ẹ̀hẹ́, ó yẹ yọ fìlà yín sókè. Orí ká máa kọ́ lélẹ́yìí, ṣe ti gbọ́? Ó yá yọ gbalẹ̀ rẹ, yọfì, yọfì, yọfì. Ẹ̀fì lẹ́fà wá sí lọ. Láyé tó máa ṣe lórí mọ́ o. Ọmọ bàbá wa lọ́gọ́, ó yá yọ gbalẹ̀ rẹ o. Àtẹ́jù ló sọ bẹ́ẹ̀. Ó yá yọ gbalẹ̀ rẹ o. Yéé! Àtẹ́jù ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sáyé. Wọ́n ní ọdún 8 ló máa lò. Akẹ́jù, ayẹlẹ́rú, akẹ́jù náà ni èèyàn ti Sunday Akérèdé mi ló ṣe. Èèyàn ti gómìnà Oyètọ́lá tó ti gbọ́ pé ọdún 8 ló máa lò. Ọdún 8 ló máa lò sẹ́. Wọ́n ní kẹta máa yà báyọ̀ lọ. Wọ́n ní kẹta máa ìgbà táwọn lóde wọ́n ó fara mọ́. Sẹ́kọ̀, sẹ́kọ̀, àjẹrẹ, oyin ti láyè, akẹ́jù ṣe ti lọ, ẹ̀sán ṣe ti lọ, àdìgì ṣe ti lọ, ìgbà táwọn lóde wọ́n ó fara mọ́. Ìgbà títí wọ́n lè wọ́n ó sọ̀ nígbà. Ìgbà táwọn lóde wọ́n ó ẹ̀gbá ìwọ̀.
Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tá a wà níta, ẹ wọlé sínú stadium.
Oyètọ́lá.
Lẹ́ẹ̀kan sí.
Oyètọ́lá.
Lẹ́ẹ̀kan sí.
Oyètọ́lá o. Èmi ti ní ìdánilójú pé nínú ọdún tí a wà yìí, gbogbo ọ̀rọ̀ wa yóò ní ìdayọ̀. Ìlérí Olúwa ní láti ṣẹ. Èmi ti ní ìdánilójú pé ọdún tí a wà yìí, gbogbo ọ̀rọ̀ mi yóò ní ìdayọ̀. Ìlérí Olúwa ní láti ṣẹ.
APC.
Thank you. Ẹ ṣé, thank you very much. Please let me adopt all of the well-established protocol because of time, but it will be inappropriate if I do not acknowledge the flag bearer of our time, the Jagaban Borgu, Asiwaju Bola Ahmed Tinubu, who by the grace of Almighty will rise to become the president come 2023.
Inshallah.
Lágbára Ọlọ́run, my speaking Senate President, I throw away salute, acknowledge you, thank you very much for coming to Osun. The leadership of our party, beginning with the chairman of our party, Senator Abdullahi Adamu, thank you very much, and the entire NWC. I also want to also thank all my colleagues from far and wide, from Kebbi to Katsina to Ekiti to Ondo to Osun where we are, to Borno, to Niger, to Nasarawa, To Kano, to Kwara. Ẹni pé gbogbo ọ̀nà yọ o, kí ẹni pé wọ́n á fi ìjókòó, wọ́n á fi yẹ́ yín sí lẹ́yìn ni. I want to thank all of them, and particularly to thank the Ileri Oluwa, the man that all of us are here for. My brother, my very good ẹ̀gbọ́n, His Excellency Isiaq Oyetola, and his amiable and lovely wife, and of course, the Deputy Governor of Osun State. That you gave us an assignment, but it was a sellable assignment. You gave us a job to do, but a job that was indeed gratifying and is doable. Why do I say so? Governor Oyetola has indeed performed exceedingly very well. I have been on campaign trail with him. I have gone to nooks and crannies of Osun with him. And the people have said it, that indeed Governor Oyetola is deserving of another time. Pé òun ló tún kàn lẹ́ẹ̀kan sí 4 plus 4, 4 plus 4, 4 plus 4. Ẹ má jẹ́ káwọn kan.
4 by 4. Many, many
Thank you. Ẹ má jẹ́ káwọn kan wá purọ́ fún yín o pé APC pé wàhálà wà, irọ́ o. Adúró gbọ̀ngbọ̀n ni o, kò sí wàhálà o, adúró akóra wa jọ ni o. Ẹ má jẹ́ kán purọ́ fún yín o. Ní ọjọ́ Sátọ̀dé, aago 7:30 ní kẹ́ ti jí o. Aago kí ni mo sọ? Aago 7:30. Kẹwẹ̀ kẹwọ́n kọ̀ọ̀kan, kẹ́ ti mú búrẹ́dì náà ní ká lọ́ tò. Nítorí by 2:30 wọ́n máa ti parí ẹ̀. A gbọ́dọ̀ jẹ́ kíbò kankan kó má ṣe kíkà o. Kẹ dúró kán fi ọwọ́ yín àti ojú yín kọ́ dẹ̀ make sure wọ́n capture ẹ̀. Kẹ́ dẹ̀ di ìbò yẹn, ìbò yìí ni o. Kẹ́ di ìbò yẹn, tẹ́ bá dẹ̀ di tán, kẹ́ dúró pé kẹ́ pé kó wọ́n kà á. Kẹ́ tó lọ lé bí aago 4 wọ́n á ti kà á. Kẹ́ tó lọ lé lọ sọ fọ́mọ pé kí ni mo fẹ́ sọ, Oyètọ́lá ti wọlé ẹ̀kan sí. Oyètọ́lá ó wọlé ẹ̀kan sí. Oyètọ́lá ó wọlé ẹ̀kan sí. Kí ni mo sọ? Oyètọ́lá ó wọlé ẹ̀kan sí. And I want to thank everybody in Osun State. Mo kí gbogbo wa o. Láti ìlú Òṣogbo, mo kí wa dé Iléṣà, mo kí wa dé Kírun, mo kí wa dé Ifọ̀, mo kí wa dé Gbọ̀ngán, mo kí wa dé Mọ̀dákẹ́kẹ́, mo kí wa dé Ifẹ̀, mo kí wa dé Ẹdẹ o, mo kí wa dọ́ Ìwó. Gbogbo ẹ̀ ni mo fi kíkí kí wa o. Kẹ́ sọ fún wọn nílé, kẹ́ sọ fàlejò pé Oyètọ́lá ó wọlé ẹ̀kan sí i. Kí láti sọ? Oyètọ́lá ó wọlé ẹ̀kan sí i. Ìwọ á máa dìbò, tá a bá dìbò, wà wá wọlé. Iṣẹ́ rere tó ń ṣe, wà á tún lè tún ṣe. Gbogbo àwọn òṣìṣẹ́ tó dá lọ́lá, gbogbo àwọn ọmọ iléèwé tó ń ràn lọ́wọ́, gbogbo àwọn tíṣà wa tó ti pèsè iṣẹ́ ribiribi fún wọn, wàá tún máa ṣe lọ ni o. Gbogbo àwọn oníṣẹ́ kéékèèké tó Oyètọ́lá fi nǹkan ránṣẹ́ sí, á tún lè ṣe sí ni, á tún lè ṣe é. Gbogbo àwọn ọ̀dọ́ wa káàkiri káàkiri, á tún lè ṣe èyí tó yẹ pé ó máa tún ju èyí tó ti ṣe yìí lọ. Bó ṣe máa rí nìyẹn o. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín o. A máa padà wá jójó ayọ̀ níjọ́ Saturday, níjọ́ Sunday, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́? APC, APC, àgbélẹ̀mọ́, Oyètọ́lá, Oyètọ́lá, àní Oyètọ́lá. Tọ́lá ni ó wọlé àbí òní wọlé? Yóò wọlé ẹ̀kan sí i. Oyètọ́lá yóò wọlé ẹ̀kan sí i. Wọ́n fẹ́ bọ́ǹkọ̀ yóò wọlé ẹ̀kan sí i. Oyètọ́lá yóò wọlé ẹ̀kan sí i. With what we've seen here today, go out there on Saturday and decide for the good people of Osun State. Oyetola, thank you very much for bringing purposeful governance to the people of Osun State. Ẹ ṣé o, thank you very much. Thank you very, very much.